Kọ́ má ba mọ̀dé abájọ wa, ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Kò yé wa, níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ká múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá.
Àṣírí ti tú, àṣírí ti tú. Tí n bá sọ fún yín pé àṣírí tú, kẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ni ti tú. Àṣírí àwọn tí wọ́n ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ah! Kábíyèsí Elédùmarè! Àṣírí àwọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé lógùn State, àṣírí lára wọn tún ti tú báyìí. Mo fẹ́ play voice note kan fún yín, kẹ́yìn èèyàn wa kí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ah! Ara àwọn ìdí rèé tí a fi ń fojoojúmọ́ pariwo wípé a ò fẹ́ bá àwọn Fúlàní ṣe mọ́, torí ìwà burúkú tó wà lọ́wọ́ àtọmọdé àtàgbà wọn. Ẹ lè gbọ́ pé Fúlàní di big olórí superstar, kẹ́ ẹ lè gbọ́ pé Fúlàní ṣe nǹkan tó dáa kan. Tó bá gbẹ̀mí èèyàn, wá jíyàn gbé. Yes, gbogbo ẹnu ni mo fi ń sọ. Ìyẹn àwọn tèmi rí o. Kí ló dé? Ìyá oníyàá àtọ ìyá ọkọ ọmọ, ìyá yẹn tún breastfeed lọ́wọ́. Ah! Kábíyèsí Elédùmarè, níbo nílẹ̀ Yorùbá ń lọ? Ah! Ẹnu tí ń kun Ògùn State jù. Kí ló ń ṣẹlẹ̀? Tó bá jí wọn gbélé yìí, tẹ bá béèrè, Ògùn ni. Tó bá jí wọn gbé lọ́la, tẹ bá béèrè, Ògùn ni. Tó bá jí wọn gbé lánàá, tẹ bá béèrè, Ògùn ni. Tó bá gbé wọn níwájú, tẹ bá béèrè, Ògùn ni. Kí ló dé? Bàbá wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ wá nǹkan ṣe sí náà, ẹ wá nǹkan ṣe sí i. Ah! Ẹ wá nǹkan ṣe sí bàbá, ó ti pọ̀ jù, it's much. Mo gbọ́ voice note, mo dẹ̀ ń sunkún. Ah! Mo ń sunkún. Ah! Ẹni ẹlẹ́ni tó ń fọmọ lọ́yàn lọ́wọ́. Ìgbà wo la mo máa play voice note yìí o. Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà nílẹ̀ Yorùbá? Ẹ̀yin bàbá wa, ìgbà wo la fẹ́ ṣe eléyìí dà? Ìgbà wo la fẹ́ sọ ransom dì? Ìgbà wo ni wọ́n fẹ́ máa pa wá ni wọ́n ní yé pa wá mọ́? Ẹ kúkú announce fún wa, ẹ announce fún wa.
Tí ẹ bá ti talẹ̀ Yorùbá fún wọn, ẹ announce ká mọ̀, ká gbọ́kọ̀ kúrò ní pé a ní olórí, káwa ọ̀dọ́ ká dìde fúnra wa, torí ọmọlúàbí ni wá nílẹ̀ Yorùbá. Ọmọlúàbí ni wá nílẹ̀ Yorùbá, a máa ń bọ̀wọ̀ fágbà gan. Tí wọn bá tí sùn wa kọ̀ gidi nílẹ̀ Yorùbá, a kì í yí ojú. Òun ló fà á tá a sì fi ń dúró dè ẹ̀yin bàbá wa. Kò ń ṣe pé a ní kẹ́yìn bàbá wa tẹ̀lé wa lọ ṣe anything, a kò sọ pé ẹ tú wálẹ̀. Ah, Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ etí ẹ̀. Kí ni jẹ́ Fúlàní? Wọn ò tó nǹkan tó ń pera wọn. Mo fi Ọlọ́run búra fún yín, Fúlàní ò tó nǹkan tí wọ́n ń pera wọn. Ah, ìlú kan ṣoṣo nílẹ̀ Yorùbá ó lè kọ́ńkà Fúlàní, ìlú ẹyọ kan péré. Mi sọ pé gbogbo ilẹ̀ Yorùbá o, ìlú kan ṣoṣo ilẹ̀ Yorùbá ó lè kọ́ńkà Fúlàní tá ní gbọ́ ọ̀gbìn Fúlàní mọ́ ilẹ̀ Yorùbá. Ẹni ẹlẹ́ni tó ń fọmọ lọ́yọ̀ lọ́wọ́, wọ́n jí gbé, wọ́n jí ọmọ ẹ̀ gbé, wọ́n jí ọkọ ẹ̀ gbé. Ẹ̀yin àgbààgbà Yorùbá, tó bá jẹ́ ẹ̀yin ló ń jí gbé, tó ń jí àwọn ọmọ yín gbé, tó ń jí ìyàwó yín tó ń fọmọ lọ́yọ̀ gbé, ṣe máa dákẹ́? Ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin nu Ọlọ́run nu. Ṣé òun tẹ́ fẹ́ máa fojú wa rí eléyìí tí ẹ ṣe kọ etí kú sómìnira ilẹ̀ sí Yorùbá nation? Ṣé rádaràda tẹ́ fẹ́ jẹ́ ká máa continue lélẹ̀ kọ́ kí wọ́n jí ọ̀gbẹ́lẹ̀ ní kí wọ́n pààyàn lọ́la, kọ́ jí ọ̀gbẹ́lẹ̀ ní kọ́ fẹ́ ní ẹ̀sùn tó bá dọ̀la, tó bá dọ̀túnla, kọ́ gba ransom? Ó dẹ̀ dá mi lójú wípé tó bá jẹ́ pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ mọ̀lẹ́bí yín ló ń gbé tó ń pa nípakúpa, táwọn Fúlàní gbé tó ń pa, ẹ̀ ti wá nǹkan ṣe sí bọ̀, torí pé kò ń ṣe àwọn ẹbí yín láwọn Fúlàní gbé. Àwa à ń bẹ Ọlọ́run, àwa tá a jẹ́ nǹkan kan lẹ̀ Yorùbá, àwa la wà affected, torí ẹ̀ ẹ̀ ṣe kankan sí. Ẹ jẹ́ play voice note yìí kẹ́ gbọ́. Ah, àníṣe ó gbomijé lójú mi. Ẹni ẹ sunkún lọ bá Kóìkì ni lórílẹ̀-èdè tó lọ́ba tó níjòyè. Ó mà ṣe o. Ah, bàbá mi Táíwò Sàlàkọ, ẹ ṣe fún fúlá ẹ ṣe. Tọ́ba ní kọ́ lọ pé bó ti ń rí wá, bó ti rí náà rèé o, bó ti rí rèé. Ṣé ẹni tí wọ́n jí ìyá ẹ̀ gbé, ṣé ó máa lajú ẹ̀ lé a máa wò ẹ́? Ṣẹ́ni tó jí bàbá ẹ̀ gbé, ṣé ó máa lajú ẹ̀ a máa wò? Òun ló fà á táwa ò fi dákẹ́ tí a fi wò, tá a fi ń fojoojúmọ́ pariwo. Ah, somebody like me, mi ìlágbára kankan tí mo lè lò ní. Tí bá lágbára, àwa èmi ò ní sínú àwọn tó máa dúró dè yín. Mi ní agbára kágbára tí mo ní náà ní pé kí n pariwo sórí afẹ́fẹ́ kí àwọn ṣàǹkọ̀ṣàǹkọ̀ kí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Kẹ́ gbọ́ voice note yìí, ẹ lè gbọ́ lórí national paper, kẹ́ ẹ lè gbọ́ lórí national radio, kẹ́ ẹ lè gbọ́ lórí NTA, kẹ́ ẹ lè gbọ́ lẹ́tv, kẹ́ ẹ lè gbọ́ Galaxy, ẹ lè gbọ́ anywhere. Ó mà ṣe o.
Hello, hello, Mr. Koiki, ẹ jọ̀ọ́, fresh incident kan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní side Ìṣàrà yẹn, wọ́n kidnap àwọn èèyàn mẹ́ta, bàbá àti ìyá àtọmọ. Ẹ jọ̀ọ́, tí bá ní ẹni àwọn èèyàn wa tó yẹ kó lè help side Ìṣàrà yẹn, or you can get back to me so that I can give you the full information, sir. Ẹ jọ̀ọ́.
Mi tí play kankan o, kẹyọ kan ni mo sì play lọ́dún mẹ́ta yẹn o. Ẹni yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jí wọn gbé ni.
Ìyá, bàbá àtọmọ. Bọ́n ṣe jí wọn gbé nísìnyí, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà, torí àwọn tí wọ́n jí wọn gbé, they can decide to do undo. Ẹni bá kàn ló léwu ni. Kò ń ṣe pé wọ́n ti dákẹ́, kò ń ṣe pé wọ́n ti ṣíwọ́ bọ́ ṣe ń jíyàn gbé. Tábà sọ pé torí ẹ̀ lẹ́yìn bàbá wa ṣe dákẹ́, ojoojúmọ́ ló ń le sí i. Àbí ṣé voice tẹ gbọ́, ṣé voice mi ni? Èmi gan kọ́ lẹni yẹn send audio yẹn sí. Bàbá mi Ọláyọmí Kóìkì ló send ẹ̀ sí mi. Ẹ imagine, tó bá jẹ́ ìbàbá wa tẹ dákẹ́ yìí, tó bá jẹ́ pé ẹ̀yin làwọn Fúlàní jí gbé, tó jíyàwó yín gbé, tí wọ́n jí ọmọ yín gbé, tó bá jẹ́ pé ẹ̀yin làwọn Fúlàní jí gbé, ṣe máa dákẹ́? Wọ́n wá ń jí àwọn à ń bẹ Ọlọ́run gbé, ẹ̀ wá dá sí i. À máa ṣe o, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá bí yín o.
Ẹni sà, wọ́n release ìyàwó àti ọmọ 9 years old lánàá fún wọn. Ọkọ àti àwọn yòókù sì wà bẹ́ẹ̀. Orí àwọn tó ṣe kìíní Àwọn tó kidnap pọ̀, wọ́n block road méjèèjì ọ̀nà yẹn, wọ́n ṣe bí àwọn Wọ́n wọ camouflage àwọn sójà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àwọn tó kidnap pọ̀. Àwọn tí wọ́n kidnap wọ́n pọ̀. Kí l'assurance pé gbogbo àwọn tí wọ́n jí gbé yẹn, gbogbo wọn ló máa padà gain freedom? Kí ni assurance pé gbogbo wọn tí wọ́n jí gbé yẹn, pé gbogbo wọn ló máa padà wà láyé? Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀jẹ̀ tó ràn lára wa, ṣé òun ló ń ràn lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣá? Kẹ́yìn èèyàn wa, ẹ̀jẹ̀ bá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ sí comment section. Èmi ò rò pé ẹ̀jẹ̀ tó ń ràn lára àwa tá à ń pariwo, mi ò rò pé irú ẹ̀jẹ̀ yẹn ló ń ràn lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, torí irú ẹ̀jẹ̀ tó ń ràn lára wa gbọ́dọ̀ máa ràn lára wọn kí wọ́n dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ yẹn bí nǹkan ìkọ̀kùn ìṣẹ̀lẹ̀. They kept quiet like nothing is wrong. Bàbá mi Azeez Abiodun, ẹ̀yin náà bá wa share program yẹn, dá sétò. What can we do now? Everybody has completely tired. We are now left to fate. No tired kẹ̀, iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, bàbá mi. Ah, iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí káwọn àgbà bọ̀, wọ́n ní ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ bí kò ṣe ẹni tó bá ṣe dé parí. Ẹni tó bá ṣe dé parí, òun ni ó ṣiṣẹ́, kò kí ń ṣe ẹni tí ó bẹ̀rẹ̀ tó jáwọ́ láàrin méjì. No, Ọlọ́run ní ṣe wá ní aláṣetì. Káwọn bàbá yìí tiẹ̀ jáde kọ́kọ́ tiẹ̀ sọ̀rọ̀ síta lásán, ó tó. Nígbà ayé Buhari, ẹ̀ ń sọ pé ń bẹ̀rù kí pé Fúlàní ni ó máa ṣe gbá, ó máa pa yín, á ṣe kinní kan, á àárẹ̀ sí yín. Yorùbá ló tún wà bẹ́ẹ̀ sí, Yorùbá ló wà bẹ́ẹ̀ sí yìí. Nígbà tí irú ẹ̀yìn tí ẹ̀ bá bá bàbá yẹn sọ̀rọ̀ Yorùbá Nation, báwo ni bàbá yẹn bó ṣe fẹ́ ronú kó jẹ́ káwọn tètè dá wa lóhùn? Though only God give freedom, only God, not human. But ó burú jáì, it's too bad of our leaders.
Ẹni sà, wọ́n release ìyàwó àti ọmọ 9 years old lánàá fún wọn. Ọkọ àti àwọn yòókù sì wà bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Àwọn tó ń ṣe kìíní, Àwọn tó kidnap pọ̀, wọ́n block road méjèèjì ọ̀nà yẹn. Wọ́n ṣe bí àwọn wọ́n wọ camouflage àwọn sójà. So àwọn èèyàn kọ́kọ́ fìpè bóyá ọlọ́pàá ni wọ́n. Before kan tó bẹ̀rẹ̀ ṣe àwọn èèyàn, àwọn ọlọ́pàá lòun náà, ọlọ́pàá lòun, wọ́n gbà náà rí ìbọn wọn, wọ́n sá lọ because ibi checking point wọn gbogbo náà ti operate.
Ṣé ń gbọ́?
So àwọn wọ camouflage sójà.
Ẹ dúró, brother mi, fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ brother mi sọ̀rọ̀ kan nínú audio yìí, wọ́n ní wọ́n block ọ̀nà méjèèjì, wọ́n block ẹ̀, wọ́n wọ camo, wọ́n wọ gbogbo ẹ̀. Mo fẹ́ béèrè pé ṣé Ogun State government ò ní helicopter ni? Ṣé Ogun State government, ṣé a ò ní helicopter tìtọ́lọ́pàá? Ṣèbá gbọ́ pé drone ni wọ́n ló jábọ́ lé wọn lórí ní Kaduna. Ṣé kò sí irú drone yẹn ní ilẹ̀ Yorùbá ni? Ṣé kò sí ni? At least with the help of drone, ó jẹ́ kí wọ́n sì lè capture àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yẹn. Ó jẹ́ kí wọ́n lè capture wọn. What's wrong? Kí ló ń ṣẹlẹ̀? Fúlàní ò ṣáà sí ńbẹ̀ mọ́, àbí ṣé Fúlàní náà ni Tinubu ni? Ẹ̀yin àgbààgbà Yorùbá, torí excuse tí ọ̀pọ̀lọpọ̀ wọn give gbà yẹn ni wípé Fúlàní ló wà ńbẹ̀ o, wọn like Yorùbá o, tábà náà fẹ́ lọ nísìnyí, wọn á bẹ̀rẹ̀ sí ní kó lọ pa gbogbo wa ní o, kíníkan kìnìkan o. Àwọn rumour tá à ń gbọ́ lẹ́nu àwọn èèyàn nìyẹn gbà yẹn nígbà tí Buhari wà ńbẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló wà ńbẹ̀ sí àtúgbọ́ kankan. Ó máa ṣe ilẹ̀ Yorùbá. Ìgbà míì báyìí tí bá ń gbọ́rú àwọn òròyìn báyìí, ó máa ń jẹ́ ohun tó máa ń bà mí lọ́kàn jẹ́ gidi gan.
Àwọn èèyàn kọ́kọ́ fìpè bóyá ọlọ́pàá ni wọ́n. Before kan tó bẹ̀rẹ̀ ṣe àwọn èèyàn kí àwọn yòókù sì wà bẹ́ẹ̀. Ẹni sà, wọ́n release ìyàwó àti ọmọ 9 years old lánàá.
Wọ́n ní wọ́n ti release ìyàwó àtọmọ 9 years old. Kò ń ṣe lọ́fẹ̀ẹ́ o, wọ́n lọ san ransom. Tó máa ṣe o.
Fún wọn, ọkọ àti àwọn yòókù sì wà bẹ́ẹ̀. Orí àwọn tó
Ọkọ àti àwọn yòókù tí wọ́n ti rówó wọn san, wọ́n sì wà lọ́rùn.
Àwọn tó ń ṣe kínní, àwọn tó kidnap pọ̀, wọ́n block road méjèèjì ọ̀nà yẹn. Wọ́n ṣe bí àwọn wọ́n wọ camouflage àwọn sójà.
Nǹkan tá à ń sọ nìyẹn. Tí ìlú bá dáa, emergency ló máa pè. Ẹsẹ̀kẹsẹ̀ helicopter máa débẹ̀, helicopter máa débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lọ sáwọn western world yẹn, tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, you don't need to be at that venue. Tó bá ti pé wọ́n ṣe nǹkan báyìí báyìí, tó bá pè wọ́n, wọ́n máa gbé mọ́tò, wọ́n máa gbé helicopter. Tó bá jẹ́bi tí omi wà ní surroundings, wọ́n máa gbé flying boat. Kò sí bí wọ́n ṣe ní mú àwọn ẹni yẹn. Drone náà máa, bí drone ṣe ń tẹ̀lé wọn, bẹ́ẹ̀ helicopter máa tẹ̀lé wọn. Wọn ò ní ríbi sá lọ. Ṣé gbogbo provision yẹn wà? A ṣáà máa ń rí bọ́jẹ́tì tẹ̀ ń ṣe, ammunition kìnìkan kìnìkan, ẹgbẹ́ kan, àwo kan, billions of naira ní. Where is it going?
So àwọn èèyàn kọ́kọ́ fìpè bóyá ọlọ́pàá ni wọ́n. Before kan tó bẹ̀rẹ̀ ṣe àwọn èèyàn, àwọn ọlọ́pàá lòun náà, ọlọ́pàá lòun, wọ́n gbà náà rí ìbọn wọn, wọ́n sá lọ because ibi checking point wọn gbogbo náà ti operate. So àwọn wọ camouflage.
Ajínigbé operate ní checking point ọlọ́pàá, wọn ò lè tún padà rí wọn mú.
Ṣé ń gbọ́? Ajínigbé afẹ̀míṣòfò, wọ́n operate ní checkpoint àwọn ọlọ́pàá gbogbogbò níbi táwọn ọlọ́pàá máa ń wà, kí wọn lè tún rí wọn mú. This is serious. Tó bá yá nílẹ̀ Yorùbá, àwa fún ara wa la máa dìde. Ó mà ṣe.
Before kan tó bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn ọlọ́pàá lòun náà, ọlọ́pàá lòun, wọ́n gbà náà rí ìbọn wọn, wọ́n kó sá lọ because
Ọlọ́pàá wà ní sí adẹ́lẹ́ni tó ń fún ní 47,000.
Operate.
Ṣé ẹni tó ń fún ní 47,000, ṣé ẹni tó jẹ́ pé tó bá máa padà gba àdéhùn, tó bá máa gba salary, tó bá yọ tax, tó yọ gbá, tó yàwó, tí wọ́n yọ gbogbo ẹ̀, kó lè jẹ́ bí àbí 30,000 ló máa. Ọlọ́pàá mi wà tó yẹ kó owó tó ń kàn every month, tó bá yọ gbogbo tó bá ń yọ, owó ọlọ́pàá mi ò wọ 20,000. Ṣé òun lè máa wá ní kó wá fèsì àwọn òkú, lè máa ní kó wá fèsì ẹni? Ẹ̀gbọ́n ìpèyàn burúkú ni.
So àwọn Clerk sójà tó ti tó ti máa yẹ lójú nínú ní orílẹ̀ wa.
Blame àwọn ọlọ́pàá yẹn. Èrè mi ò blame àwọn ọlọ́pàá tó sá lọ. Ọlọ́pàá tó jẹ́ pé tó bá kú lè ní, tó bá fi máa tó one month, 2 months, tó bá jẹ́ ọlọ́pàá tíyàwó ẹ̀ gbé barrack náà, máa lọ lé ìyàwó ẹ̀ dànù. Wọn á lọ́lọ́pàá mi fẹ́ bọ́ síbẹ̀. Life àti career àwọn ọmọ tó bí kalẹ̀ ó ti end bẹ́ẹ̀. Ṣé tèmi bá jẹ́ ọlọ́pàá tó ń fún ní 20,000 every, tó yẹ pé lẹ́yìn tó bá yọ gbogbo tax, everything, tó jẹ́ bí àbí 20,000 àbí 30,000 ní owó tó ń kàn mí, wọ́n á wá sọ pé wọ́n attack àwọn kan bì kan, màá wá ní mò ń lọ, wọ́n dì mí tí mo lọ́mọ, tí mo níyàwó, mi lè lọ. Ó lè jẹ́ time yẹn ni màá wà ní toilet. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé tí olúwẹ̀ bá dákẹ́ mẹ́ nísinsìnyí, before 3 weeks, one month, wọ́n á léyàwó ẹ̀ bọ́ta lu barrack. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà street tí wọ́n di jàǹdùkú, ọmọ ọlọ́pàá àtàwọn ọmọ ọlọ́pàá, ọmọ sójà, ọmọ air force, òun ló pọ̀ jù nù wọn. Gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín. Ọmọ Agége ní mi, born and brought up. Àwọn tó jẹ́ area boys inú Agége tó pọ̀ jù, ọmọ force ni wọ́n. Ẹ lọ sẹ́lẹ̀rẹ́ police barrack, gbogbo àwọn area boys tó, gbogbo àwọn ọmọ ọjà tó wà bẹ́ẹ̀, ọmọ ọlọ́pàá ní 95% wọn. Bàbá mi ti kú, ìmí dẹ̀ wà tí bàbá yìí sì wà ní service, tó ẹ pé kò jọ nígbà tí ó ní bàbá. Ẹni tẹ́ fún 30,000 every month, tó jẹ́ pé 30,000 yìí tó ná ní ọ̀sẹ̀ kan, kò gbọ́ bùkátà ọ̀sẹ̀ kan fún kẹwàá ní kó wá lọ, kó fẹ́ kó ojú ń tì í. Ẹ̀yin ìjọba, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn. Ẹ pé gbogbo àpapọ̀ kẹtù aká kó ní kálukú máa bá tiẹ̀ lọ jẹ́jẹ́ majestically. Mi threat yín, fact ni mò ń sọ. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ. At least Nigeria is signature to self-determination. Amalgamation tó dẹ̀ da gbogbo wa pọ̀, ó ti expire. So kí la wá ń waste time ara wa fún? Ẹ kí la ń waste time ara wa fún? Ẹ fi wálẹ̀, jẹ́ ká máa lọ. Ọmọ Yorùbá là wá, ọmọ Yorùbá ni wá, a kì í ṣe ìran Fúlàní.
Mọ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Learn Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà kan fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú, kò sẹ́ni bọ́.